Kùránì ké tọ́lọ̀ ní kọ́ máa rí orí ké tó ń gẹ́ rí ké yóò dáa fún ọ. Tọ́lọ̀ yóò da Kùránì fún bíi tàwọn ọmọ yín lónìí. Dákúntọ́ máa rẹ̀ bá ti ṣe wàlímà bẹ́ẹ̀ lọ́n kó jẹ́ ṣègbà fún gbogbo yòókù tẹ̀lé wàlímà tó Kùránì. Gbogbo ni lọ́ọ́ bá wọn lọ tó bá ti bá ọ lọ orí èyí sọ fún náà kó má jẹ́ tí o gbé níwájú rẹ̀. Sọ fún náà ọmọ rẹ tí o gbọ́rọ̀ kọ́nà tí o gbọ́rọ̀ yóò dáa fún ọ. Asọ́gbọ́ Yorùbá wọn gbé Ghana nìkan lọ gbọ́ ni bó lọ wí.
ونعتقد القرآن.
Bàbá ẹ̀tọ́ náà bá fún Kùránì báyìí wàrà àfọ̀rọ̀ á àna àdé òtí khayran minhu. Ó tún wá ní pọ́nlọ́n fẹ́ nìkan ní nǹkan tó ju Kùránì tó fún un lọ. Ànábì ni yóò ṣẹ̀sìn.
Yóò sì ẹ̀sìn.
Ọlọ́run fún ní Kùránì. Ọlọ́run fún ọmọ rẹ ké. Ọtún wá wò ó pé iṣẹ́ mo ní ó kọ̀ tiẹ̀ ti bọ̀. Ìwé mo ní ó kà kí ló wá dé di Kùránì? Ọ̀yọ́wọ́.
Ọyọwọ́. Ọtún yọnu kùn.
Tẹ́ ẹ bá rí i pé nǹkan mi bẹ tó ju Kùránì lọ, faqad haqqara ma azama Allahu ta'ala.
La ilaha illallah. Allahu akbar.
Èyí tó ń ti fojú kéré tọ́lá ń gbé tóbi.
Fojú kéré ẹ̀.
Bàbá yìí máa àdìs tó péjú ni o, àdìs tó yanjú ni o.
Ó yanjú tààrà ni.
Tí wọ́n túmọ̀ sí pé gbogbo tí èèyàn máa jẹ láyé Kùránì lọ̀gá rẹ̀.
Kùránì ni.
Ẹ sọ pé Ọlọ́run tóbi.
Allahu akbar.
Ẹ ò wọ́n sọ bẹ́ẹ̀. Kí ló tẹ̀ sọ bẹ́ẹ̀ dùn mọ́ mi? Gbogbo nǹkan yòókù nísìnyí ẹ máa má lé ní. Ẹ ti ní foundation tó dá ẹ̀yin ọmọ wọ̀nyí. Bẹ́ẹ̀ bá ké Kùránì dáadáa kó tó dépò àṣẹ kò ní sí ayé ṣe.
Àṣẹ. Kò ní ṣe ayé ṣe.
Kó tó lọ léèwé kò ní sí ayé ṣe.
Sílẹ̀ tẹ̀.
Kó tó máa kọ́ṣẹ́ kò ní sí ayé ṣe.
Ṣe ayé ṣe.
Àwọn obìnrin ti jàre báyìí wọ́n fi pilẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá mọ tó dá lé lórí.
Ẹ̀mọ́ tó dalẹ̀ lórí.
Ẹ̀yin ọmọ àlùbáríkà wọ̀nyí. Ẹni náà ẹnu tí mo fi pé bẹ́ẹ̀ sí lálùbáríkà wọn.
Àmín.
Àmín.
Wọ́n tọ̀ wá mí
Tọ́ bẹ́ẹ̀ bí.
tọ́ wà níbí. Gbogbo afẹ́fẹ́ yẹ ẹ̀sẹ̀ bá ṣe láyé tí o bá ti ní àáfàá nínú ọ̀gá èyí ló ṣe wòlímọ̀ ọ̀dájọ́ tó dáa fọlọ́.
Náà. Ọ̀ dájọ́ dáadáa báwọn.
Ìyẹn ọmọ ìyẹn wá ké Kùránì.
Ok.
Ó wá múra bí ẹni tí ó fọ́sẹ̀. Faqad haqqara ma azama Allah. Ó fojú kéré tọ́lọ̀ ń gbé tóbi nù.
Allahu akbar.
Àsọ̀tẹ̀ tó yẹ kẹ́ yọ sọ̀rọ̀ ní Kùránì.
Àṣẹ Kùránì ni.
Àṣẹ òde tó yẹ kẹ́ pa màálù kára àdúgbò jẹ ní Kùránì.
Àṣẹ bí wàlímọ̀ Kùránì ni.
Àṣẹ yòókù àṣẹ nǹkan rẹ́gbẹ̀ ni.
Allahu akbar.
Ẹ kú oríire ẹ̀yin mọ̀ wọ̀nyí. Jòkó dáadáa wọ́n yẹn jòkó dáadáa jòkó dáadáa.
Ẹ kú oríire.
Sún kó jòkó jòkó dáadáa kẹsàn-án náà mọ̀ ọ̀rọ̀ yín.
Obìnrin ni ọ́.
Bó o lọ wí.
ونعتقد القرآن تنزيل ربنا.
Wáàsí mi àkọ́kọ́ nù. Wáàsí ẹ̀kejì mo kí sẹ́ríkì. Àlàádábì mo kí.
Ṣeríkì.
Bóòlù ọmọ ṣé kí ó tẹ́jú yàlí. Ẹ̀yin ya ọtí ẹ̀jọ̀kọ́ yẹn wò mí dáadáa. Ẹ nídìí ọ̀rọ̀ torí ọmọge tó wà láàrin wọn yìí. Bóòlù ọmọ ṣe kí ó tẹ́jú ya bòsíkẹ̀.
Tí ìyá wèrè sílùú.
Ee. El kudwatu sayyi'a min al-abwayn. Wọ́n ní tí ìyá àti bàbá bá ti lè ya wèrè.
Tó ya wèrè.
Tó ti bọ́jọ́ wòlímọ̀ nìkan ní ẹ wúlò lójú agbo. Tí wọn ò mójútó ọmọ tó kéwú yóò ya wèrè kan yìí.
La ilaha illallah. Allahu akbar.
Ẹ kọjú sí mi bàbá. Kọ́mọ ó ṣe wàlímọ̀ tó Kùránì. Kò lè chẹ́ẹ̀kì ẹ̀. Ọkọ̀ wa kéwú tán kò kírun, ó kéwú tán ó wọ̀ sinmi lásán. Bí ò bá tiẹ̀ tí ì láyà, ẹ̀yin tí ẹ lọ́mọ yín ò tí ì gún àyà, kò tí ì láyà ni wọ́n wọ̀ sinmi. Àìní tìjú kékeré ni ó bá dàgbà. Sàráyà tí ò tí ì gún náà yóò padà gún ni. Bí ṣe máa yọ ọ́lẹ̀ ni ó yọ ọ́lẹ̀ tó bá padà ní nǹkan níbẹ̀.
Torí yóò ti mọ la.
Ìgbà náà wá ń kọ́. Ìkànnì ọmọ mi kékeré báyìí, Ọlọ́jọ́ ogun ó dàgbà.
Àmín.
Tó bá fẹ́ tọ̀, yóò wá sálọ ẹ̀yìn àgbàlá. Ọmọ ọdún 2. Wọ́n á tún ṣe láàárọ̀ yìí. Ọmọbìnrin àwọn tó wà lọ́dọ̀ mi wá ní ah, kí ni ń gbé káàkiri mi? Ah, ibi tí ìyá àti ẹ máa mú sá lọ nù.
Kí ni òní gbé Bẹ́ẹ̀ni.
Kódà kò tọ̀ lójú bàbá rẹ̀ rí báyìí. Wọ́n ti kékeré fún ní tìjú ni. Kí lè ń bá káàgọ́ ọmọ tó kékùrà nà wọn lọ́bọ̀dí? Ọmọge wọn yọ àyálẹ̀. Ẹ wá ní kò tí ì ní nǹkan kan bẹ. Ṣé nǹkan wọn ò ní wù mẹ́? Lára tẹ̀ ń ṣe tí ò dáa. Gbogbo ọmọ tó bá ké Kùránì, irun tí ò dáa ní ń dì nísìn. Aṣọ wèrè lẹ́jọ́ wọn máa wọ aṣọ tó ya bí làbàṣẹ́gó.
Òun ni wọ́n ń wọ̀ káàkiri.
Gbogbo rádaràda. Kùránì ṣe sẹ̀rímọ́nì. Kì í ṣe pé wòlíì mẹ̀kẹ́ sọ di sẹ̀rímọ́nì, ìbádà ni Kùránì. Ẹ ti fẹ́ sọ di kánífà. Mo ẹ fẹ́ sọ di ayẹyẹ.
Náà.
Bàbá náà ìbí ilé wa ní mọ́sájú àríkìní. Ọlọ́sọ̀gùn ẹ̀ wá jòkó tí a.
Ẹ máa bọ̀.
Ẹ ṣe ti mọ̀lẹ́bí ẹ̀ bọ̀ láàrin àfáà nísìnyí.
Ẹ ti ṣe tó bá.
Ẹ ti ṣètò ọmọ ẹ wá jòkó bó lọ wí jèrè.
ونعتقد القرآن تنزيل ربنا، به جاء جبريل النبي محمدا.
Ẹ sì yóò bá nábì dáadáa.
ونعتقد القرآن تنزيل ربنا.
Ẹ jẹ́ mo bẹ̀ yín.
Ẹ dákun.
Ẹ̀yin tẹ́ jẹ́ ìyá fáwọn obìnrin tí ń ṣe wàlímọ̀ lónìí, charity begins at home.
Bẹ́ẹ̀ni.
Ẹ yọ àyè kéwúlẹ̀ lára wọn.
Ẹ yọ́lẹ̀.
Wọn ò tí ì tó tọ́tẹ̀. Wọn ò tí ì tó tọ́tẹ̀.
Wọn ò tí ì tó.
Wọn ò tí ì tó lẹ wáìpà.
Nsójú.
Wọn ò tí ì tó, wọn ò tí ì tó pa.
Wọn ò tó ìkànnà lẹ̀.
Wọn ò tí ì tó èékánná lẹ̀ pa. Wọn ò tí kíni ẹ mẹ́kì.
Kí ni?
Ìmọ̀ lọmọdé máa mékọ̀pù. Gbogbo oge tó bá ṣe jẹ́ wọn dábẹ́ ọkọ wọn. Gbogbo ọmọ tí wọ́n ti fi oge kọ́ wọn ò ní bùjókòó.
Wọn yìí ní ibùjókòó.
Ẹ̀dá kẹ́kí nípa ìwọ́n bẹ̀ yẹn. Iléyá ní bọ̀ yìí nísìn. Ọlọ́mọ ló kù ní sọ̀rọ̀.
Àmín.
آمين.
Wọ́n sì ló kù ní gbọ́. Káàsì lálàáfíà. Ẹ̀ẹ́dì ọmọ mi ní yídì ẹ̀ mọ̀ pé kò lọ kírun. Ṣìnà ló bá lọ.
Ẹ mọ̀ pé wèrè ni.
Ó ń wọ́ni tí ó pè é ni. Fún bí ó ti múra. Àwọn tí ẹ jóbìnrin gbogbo náà lọ mọ, àmọ́ sẹ́pọ̀ lórí ọmọbìnrin.
Iṣẹ́ pọ̀ lórí wọn.
Tó tóbìnrin bá yàwọ́ tán, ìyá bí òkun ni kò ní wálé mánu.
Olúwa mi.
Báńkì orin tó wà lọ́wọ́ rẹ kí n gba kéwù. Ọ̀ya.
العلم خير وخير الناس يطلبه.
Ìmọ̀ ló lóore ju o. Ìmọ̀ lóore púpọ̀. Àwọn tó sì lóore ní máa wá ìmọ̀ fọ́mọ wọn. Àmọ́ tó ba ayé ọmọ jẹ́ lónìí. Àríkọ́sí búbe lára ìyá àti bàbá. Ìwọ ìyá rẹ tó fẹ́ sásọ níta tó wọ sinmi lásán. Ọmọ tó wọ Kùránì kí wá ní ó wọ̀? Pátá ní ó wọ̀ jáde. Charity begins at home. Ẹ mọ̀jọ máa bú ọ pèsè bẹ́ẹ̀ lẹ́ẹ̀kéwù ní ẹ̀wọ̀n mi. Mo pe ọmọ mi ní sáìtì lónìí. Ọmọ tí ò tí ì tọmọ ọdún bíi mẹ́tàlá mẹ́tàlá kí lọ́jọ́ orí àwọn kí ló rẹ Yusrọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn Yusrọ̀ báwọn. Mo wá fẹ́ jáde. Mo ti di pé ọmọ kéwù mi ti ń dàgbà. Mo ní sára ọmọ kéwù yìí o.
Tẹ́ ń wò yìí.
Mo ò fẹ́ràn yín o. Ìbá pè yẹn gbọ́dọ̀ dáhùn.
Ẹ gbọ́dọ̀ dáhùn.
Ọmọ ọlọ́mọ ni ẹ o. Wọ́n fowó sọ yín wọ́n sá lọ o.
Òdodo ni.
Bàbá mo pè é nípa.
Báwo yìí ju ẹkú.
Ọ̀rọ̀ sí ni mo sọ o.
Olúwa mi.
Mo sì pe ọmọkùnrin náà jọ ẹ bí i dá ẹran wọn sẹ́nu ọgbà yìí.
Ẹ fọwọ́ kàn wọ́n lásán.
Wọ́n ti mọ̀ pé ọ kéré, wọ́n fi ń dọ̀pọ̀lọ wọn. Ọmọ kékèké ni wọ́n corrupt wọn nísìn. Wọ́n ti fi gbèdéke lé sáìtì lónìí.
Bẹ́ẹ̀ni.
Láti bí ìsinmi gbọ́dọ̀ rí ọmọ kéwú. Mo rí pé ọmọ wa bí wọ́n tiẹ̀ láyà, wọ́n padà láyà. Kọ́ mọ́ bá tí wọ́n ní jẹ́ kí wọ́n tó ní.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kéwú wa lè wáyé mọ́ ni. Ọmọ kọ́ máa ti àárò ọ̀pọ̀lọpọ̀ lé kéwú àárò àárò. Wọ́n kàn wá sàtì wèrè ni bó lọ wí dèrè.
العلم خير وخير الناس يطلبه.
Ọ̀rọ̀ tá a jókòó yìí, àkọ́bẹ̀ ìyàwó àfàwọn àjẹrí.
Láíláí.
Àgbọ̀bẹ̀ lórí iná rí.
Kò ṣẹlẹ̀ rí.
Sáàtì ẹ̀dẹ́bẹ̀ ni.
Ẹ mọ ibi tá ń sùn.
Ẹ̀yàwó àfàmì náà tẹ̀ gbọ́n. Gbogbo ọmọ kí ó tó bàlágà ẹ̀ máa ràn wọ yàrá yín. Gbogbo kí ó tó tẹ sáà tí kọ́mú ni ẹ ń wò.
Láwọn o.
Ọmọ tó dàgbà ẹ fẹ́ rán ọmọ kí ó ń sẹ́ láì fi kí síbi tán nǹkan nàró níbi aṣọ rẹ. Mo lọ jó rèpù rẹ.
Ìyàwó àfa àti ògbọ́n. Gbogbo ìyàwó ọmọ ọmọ kí ọkọ yín lè máa bá tage ẹ̀yin tó rí yín ò pé. Múra kòbókòbó yìí bọ̀ nídìí. Ọmọ kẹ́tì ẹ̀ ló ka àmú rẹ̀ lọ́wọ́. Kó ẹ̀bọ́n lẹ́yìn mọ̀ ẹ̀kọ́ tó lajú báyìí yóò ti gbéná gorí rẹ̀.
Bàbá.
Bàbá kó tó yin ọmọ kí ó nù fáfáà. Black sheep ní mọ̀lẹ́bí wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ó yọ wọn ni wọ́n fi mú wá.
Bẹ́ẹ̀ni. Olúwa mi.
Ẹ̀yin ní bá sọ̀rọ̀ yìí. Ṣé ẹ̀rọ yẹn màmí látòrí dákọ̀ tiẹ̀ Najat àbí kí ló kọ tiẹ̀ Mutmainna ọ̀kadì ọkọ ọmọ mi kí ló kọ tiẹ̀ ẹ́ Farida ìwọ́n kọ́ Maria ṣe gbọ́ gbogbo ni mo sọ fún yín ìbá àwọn sàfà kó ṣe màláìkà tó bá fẹ́ pè lọ́jọ́ orí yín torí wọ́n ti máa pè yín.
Farida. Bẹ́ẹ̀ni.
Àyàn lójú tì máa ní ìsìn o.
Wọ́n bàjẹ́ gan o.
Ṣe gbọ́ dáadáa wọ́n bàjẹ́ gan o.
Wọ́n bàjẹ́ o.
Ẹ má yà sẹ́fì wèrè o.
Dákun o.
Ntí ẹ máa yà ní ilẹ̀ ń yà lọ́wọ́ ẹ̀ ń táwa yà ní kékeré ni la fi ya tó dáa báyìí nígbà tá a dàgbà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ máa fọ́ kàn.
Ẹ sì worú àti tí ẹjọ́ ládùúgbò ẹ má wù ú ẹnìkan máa bẹ láàrin máa sọ olólùrun ní kò wá lè ké ó ní gbogbo pátá ló ń fẹ́ yà ó lóun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé aṣọ olórí ibú bẹ aṣọ olórí ire bẹ olórí ibú bẹ ni Ọlọ́run ní kò wá lè ké lọ́dọ̀ wa òun ló bá ti wà nínú àwọn báńdíìtì nísìn.
Bẹ́ẹ̀ni. Ẹ̀gbọ́n tí bàbá ń sọ o.
Ẹ̀yin bàbá àbá tẹ̀sí wá ń bí ká máa lo òde ọtí ká dé láago 12 òru kò ní jẹ́ ẹ̀kọ́ ọmọ yín rìnrìn kùnrin.
Ẹ pátì.
Ẹ̀yin gan ní tí ń lọ́wọ́ ìyàwó ilé ò tí gbádùn yín ẹ̀ lọ gbé àlè létán èmi lẹ tí ì ní.
Kí lọ ní?
Níṣẹ́ báyìí gbogbo tí àlè òfin sọ̀rọ̀ lọ ti rà ìyàwó ilé ò tí ì ra sọ ọ̀káre.
Ah, ó dùn máa
Wọ́n rí ògbó ibi tí wọ́n.
Tó ń tiẹ̀ wà lára yín lẹ̀ sọ fún mi.
العلم خير وخير الناس يطلبه.
Ṣé òun káṣà ẹgbẹ́ tá ìwọ sọ.
Yóò sọ. Olórí ibú ọkùnrin.
Èdè tí wọ́n yà sínú.
Ẹ pa wọ́n pọ̀ gbogbo yín náà tẹ̀ wá ń bí tẹ̀jọ́kùnrin àwọn ọmọkùnrin ní ó dúró yìí tẹ̀ ṣe wòlímọ̀ fún lónìí èwo làbùrọ̀ tún máa rán wọn ní sìgá.
Kílẹ̀ ràn wọ́n sìgá fún.
Ọmọ tó gba kùránì tó ti sóríire jù wọ́n lọ sódà kọ́mọ rẹ ó tún jọ èyí tí wọ́n mú tó fi wúlò nu mọ̀lẹ́bí tiẹ̀ pọ̀ tì.
Bẹ́ẹ̀ni.
Wọn ò rántí rẹ tí wọ́n bá ṣe mítìnà lọ́mọlé mọ́ tọ́lọ́pọ̀lọ́ rẹ ti dẹ̀tí wèrè lọ́mọ sí láàrin wọn.
Àpòsàlẹ̀ ní ọ́fíìsì o.
Ẹ̀wọ̀n aràn ọmọ ní pẹlẹbẹ ní rẹ́gà ọmọ tó kéwú ẹ̀rọ ní rẹ́gà bí òkéwú gan kọ́.
Tó yẹ kọ́ lè ràn.
Ọmọ ti distinguish yàtọ̀ sí yín nísìn wọ́n ti yàtọ̀ sí gédégédé ẹ jẹ́ wọ́n rin ọ̀nà àlùbáríkà. Babaláwo kan bẹ babaláwo ni baba ọmọ rẹ wá di ìmọ̀ jọta wa lọ wẹ láwà ó ní àáfàá ó lọ́wọ́ kírun tó ó láwọn ọmọ yìí mọ́ṣáláṣí ló ti mọ̀ rí òun wá lọ bá ẹ̀ta àjọ ṣẹgbẹ́ ẹ̀yọ̀ǹde yìí bó ṣe wí tó ní ìmọ̀lẹ́ ní òsè ó yọ̀ǹda rẹ lọ́mọ kéwù tó fi lè mọ ẹni tí ò gbọ́ náà ń gbọ́ yọ̀ǹda kéwù fọmọ kí ní sẹ́yìn tẹ̀ ń jókòó ìsìlámù lásán tẹ̀ lẹ́sìn.
Yọ̀ǹda rẹ̀. La ilaha illallah. Allahu akbar. Olúwa mi.
Wọ́n gbọ́ mi yé. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Òní ẹ̀ káàkiri ẹni kọkùnrin yẹn jòkó.
Olómi.
Ẹlẹ́ẹ̀kejì gbogbo wọn tí wọ́n fi sọ́dọ̀ àfà ẹ jẹ́ wọn rí máa bá wí. Ẹkún tó wáyé kọ́ mọ́ sun ẹjọ́ dá sun.
Ẹjọ́ sun.
Ah, mùsùlùmí òdì nìyí màmá rẹ ò ní sí òfò.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Ìyá tó jókòó yìí.
Ah, jẹntùmá lè ń wò.
Ah, àfà.
Ìyálẹ̀ pọ̀ tó ló lè jẹ́rìí.
Àfà.
Àti wọn náà tó ń sọ̀rọ̀ lọ́wọ́.
Àtọ̀.
Ẹ̀ẹ́mẹ́jì à ń kò ní.
Ní ìṣe nǹkan lónìí.
Àdìgbò náà wà mẹ́. Ẹ̀ẹ́mẹ́jì ẹ̀jẹ̀ tù púpọ̀.
Olúwa.
Ṣé wọ́n rí màmá tó bí ẹ̀mẹ́jì ayé wọn ti wà ní jẹ́ náà. Ìyálẹ̀ adákẹ́ náà wà ní ẹ̀. Wọ́n dọ̀rọ̀ ìyá aago 5:30 ìdájí wọ́n kírun lé àgbọ̀n tí wọ́n bọ́ sọ́dọ̀ mi. Musiliu ti dé.
Ó ti dé ẹ lọ mú un.
Tẹ́lẹ̀ ń wà.
Ó wà ní pósí tó sùn síbẹ̀.
Mo mọ bí ó wà. Màmá wa mú ọ lọ. Ẹ̀yin yòókù lónìí wọ́n kàn fi ọmọ pàṣán lẹ́rọ̀rọ̀ bíi sàpàná ò ní ẹ̀ máa nà á ní nà á mọ́ ohun tí ó nà ó padà nà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nígbà tí ó bá nà yóò nà wọ ìyá rẹ̀ mọ́.
Ìyẹn sọ lu àfọ̀ mi ni.
Ẹlẹ́ẹ̀kẹta kí wọ́n gba kí ànáfà ọ̀. Gbogbo ilé ike tó máa yín bá ti ń lé ń kéwú ẹ máa náwó sínú ẹ̀.
Ẹ máa náwó síbẹ̀.
Jàmá, à ń san PTA o.
Bẹ́ẹ̀ ni, ní gbogbo ìgbà ní skul.
À ń san PTA.
À ń san o.
À ń san school fees o.
À ń san o.
À ń san wọn excursion o.
Oríṣiríṣi ẹ̀gzámù. Oríṣiríṣi ni.
Ìgbà tí mo fi bọ̀ ní sọ̀rọ̀ mi kan tó wà ní yunifásitì yẹn, wọ́n ti ń bẹ̀ mí kalẹ̀ torí ọ̀pọ̀ ló ti dé. Ẹ má bínú, ẹ dákun, àṣọ fún yín tẹ́lẹ̀. Mo ní Mo ti wọ́n tí ó sọ oorun tí mo fẹ́ béèrè pọ̀, òun sì ti rọ̀ bí láì tí ì béèrè.
Kí ni? La ilaha illallah.
A sì tó ká má ṣe kí ni.
Ká má san án.
Tá a lè gbọ́ bẹ̀ lọ́wọ́ yìí, wòlímọ̀ nìkan náà làá máa sí tá a máa fi pa owó ara tó wá ń kàn ọ́. Èló lọ sọ kó tó dijọ́ wòlímọ̀.
Ó lọ sọ rí.
Bàbá, bàbá, tẹ́ ẹ̀ bá lẹ́mìí tọ́lọ́, àáfàá tí ń kọ́ ọmọ ẹgbẹ́ tí wọ́n láyé lónìí.
Wọn o.
Lẹ́fí gbogbo pé wọ́n ń ṣe kinní kan, wọ́n ń ṣàbúrú ńgbà tẹ́ pa tẹ́ pàtẹ́ kéwú tẹ́ ẹ̀ bá náà ẹ wá ní ẹ sóko àánú.
Tẹ pa wọ́n. La ilaha illallah.
Bí ìbá sẹ̀mí tọ́lọ́ tó ní.
Tó ń táfà ní.
Owó tẹ́ ẹ̀ lẹ́lẹ́ ẹ̀ ná pọ̀ lónìí.
والجاهلون لأهل العلم أعداء.
Mo kí ẹ̀yin òbí ọmọ wọ̀nyí tẹ́ sọ̀tá mímọ̀.
Bàbá kí n.
Gbogbo àwọn aláìmọ̀ kan, àwọn aláìmọ̀ kan tẹ́ ẹ rí yẹn, wọn ìválù kéwú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wá sọ̀tá àwọn àfáà.
Ọ̀tá náà máa ń ṣe fáfáà.
Gbogbo bàbá ń lé ọba dókè, bàbá ìyá tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá ìyá mi.
Lókè mọ́ṣáláṣí, halifa ha ha, àfọ̀mọ́ akéèsì máa gbọ́ ní títí ọ̀nà ilé sà mufti ó tún ní òjò yóò lọ kọ́ máa ń kéwú. Àdáwò kan wá bá àwọn àfọ àkọlọ̀ ń yọ abẹ ni.
Àmín.
Tá a bá tọ́ ọmọ tó ń yàn tán, wọ́n wá jẹun pé kò ní kéwú.
Wọ́n gbé wọn ni. Awúlò tán.
Wọ́n lọ fẹ́ lọ sí wáyé kì í bì kan, wọ́n mú ọ sá lọ nù.
Àfọ̀ òun mọ́nà.
Ó ti gbádùn nù. Ó gbádùn nù.
Ó gbádùn nù níbi oko wèrè tẹ́tí mú wa.
Wọ́n ní wà ní mọ́ ìyàwó kọ̀la.
Allahu Akbar.
Wọ́n wà ní mọ́ ìyàwó kọ̀ọ̀lá níbi tójú yóò di tẹ́tí mọ́ orúkọ kòká.
Kí ni ń jẹ́ bá?
Ìyá àfẹ́ ìyàwó kọ̀ọ̀lá, ẹ máa ṣe lójú ẹsẹ̀ mi ní ìyàwó kọ̀ọ̀lá tẹ̀ ń dájọ́ sí i. Ṣé ẹ bẹ́ẹ̀ lọ́n kan ṣe wáyé kìkì wọ́n gba sàtífíkẹ́tì ní ìyàwó kọ̀ọ̀lá? Ṣẹ́gun wọlé dàmú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ̀kan náà lè dáhùn sí.
Nísìnyí báyìí, ọmọ mi àkọ́kọ́.
Nísìnyí.